Ó mà tún ṣẹlẹ̀ o. Àgbò Méjì apá kejì tí a ti ọwọ́ Mide Martins kọ. Mide Martins mọ̀ dá bẹbẹ nínú sinimá yìí o. Àgbò Méjì apá kejì tí a ti ọwọ́ Mide Martins kọ. Kí á tó tẹ̀síwájú, ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ sí comment section láti bá mi dá sí sinimá tuntun yìí. Kí ẹ sì tún má gbàgbé láti bá mi fún sinimá yìí ní thumbs up like. Kí ẹ má gbàgbé láti bá mi subscribe sínú channel Ìrètí TV. Àgbò Méjì apá kejì tí a ti ọwọ́ Mide Martins kọ. Mide Martins mọ̀ tuntun bẹ̀rẹ̀ ológe wúwo. Nínú sinimá yìí la ti rí wípé Mide Martins jẹ́ onímọ́tótó obìnrin tí kò fẹ́ràn ìdọ̀tí, débi wípé àfẹ́sọ́nà rẹ̀ ó mú lọ sí ọ̀dọ̀ àwọn òbí rẹ̀ láti lọ fi hàn gẹ́gẹ́ bí ìyàwó. Mide Martins dá bẹbẹ. Ẹ̀yin tèmi, kò sí nǹkan tí Mide Martins tí ò sọ sí àwọn òbí Bánjọ. Mide Martins tí a mọ̀ sí Ọmọ́tọ́lá, ó dá bẹbẹ o, débi wípé lórí ọ̀rọ̀ yìí Ọmọ́tọ́lá fi Bánjọ sílẹ̀ tí ó bá ọkùnrin míì lọ. Ọmọ́tọ́lá bá Fáṣọlá lọ nítorí wípé àwọn òbí Bánjọ jẹ́ onídọ̀tí tí wọn ò kórìíra ọ̀bùn, tí Ọmọ́tọ́lá sì kórìíra ìdọ̀tí tí ó kórìíra ọ̀bùn. Kò pẹ́ kò jìnnà ni Fáṣọlá náà sọ wípé òun fẹ́ mú Ọmọ́tọ́lá lọ sí ọ̀dọ̀ ìyá rẹ̀, tí ìyá rẹ̀ náà sì tún jẹ́ ológe wúwo. Ológe wúwo àti ológe wúwo pàdé ara wọn gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́, ṣùgbọ́n tí Ọmọ́tọ́lá ò mọ̀ wípé òun lọ sá sí ẹnu kìnìún ni, torí wípé ìyá Fáṣọlá jẹ́ ìyá tí ó burú, tí ó ní wèrè lórí, tó ní ṣókò gidigidi. Ṣùgbọ́n tọ́ máa sọ wípé wèrè àti wèrè pàdé, òun ni ọ̀rọ̀ Ọmọ́tọ́lá àti ọ̀rọ̀ ìyá Fáṣọlá. Ẹ̀yin tèmi, kí á mọ́ sọ̀rọ̀ jìnnà, kò pẹ́ kò jìnnà ni a máa fi apá kejì rẹ̀ síta. Ẹ mọ́ bá mi subscribe sínú channel Ìrètí TV, kí ẹ dẹ̀ tún mọ́ bá mi like sí fídíò wa yìí, kí ẹ lè mọ̀ bí ó ṣe ń lọ nínú àwọn sinimá tí ó ń jáde nínú Yorùbá movie industry. Ìrètí TV,